Ẹjí wù mí aróde lẹ́ka o, ẹnu jọ bí ó. Èjì yóò fi ọmọ méjì aláró rẹ̀ gbéra lẹ̀ ẹ̀dí ìdè. Wúni olójoro pọ̀ o, ẹ̀jì ìwọ́rọ̀, ẹ̀jì ìwọ́rọ̀, lójú lẹ́yìn rẹ̀ o, àwọn ọmọ sọ̀rọ̀ ẹ̀kọ́ ọmọ ẹ̀kú, ọmọ bíbí ọmọ èjì lẹ́kẹ̀kẹ́, ọmọ tiwantiwa lẹ́kẹ̀ ọmọ tìrẹ̀ kayẹ́dà, èkìtì ọ̀gẹ́rẹ́ àkúrí, ìwọ́n ti kúrú. Táyé pẹ̀lú ìkejì ọmọ kan ìdẹ́, ọmọ kan ìdẹ́ ìkejì táyé èjì rẹ̀ sùkùn.
Lárinrin ẹni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹ máa rà. Orin kákàtà kan tó tẹ́wọ́ tó. Tí wọ́n láwọn lọ́nà méjì o, àti yóò fújì rẹpẹtẹ. Àníjọ́ fújì lárinrin. Mo sì ń fọ́ sórí mi ò tí ì sá o. Èmi sì ń fọ́ sórí mi ò tí ì sá. Ìwòsàn rí egungun mi pọ̀ ìdè. Ayé ẹ má pa kádàrá mi dà sápàtà. Agbájẹ́lọlá ọlọ́run àyẹ̀mí mo ṣe bí àwọn mi máa ṣe. Ó lọ.